Wa tó lé, ojú wa tó kó.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá ayé níbi tí ẹgbẹ́ ti lórí ọ̀fẹ́ láti mọ́ wo ìkànnì Àràbà nírú àkókò yìí. Bàbá Èkìtì fọ́gbà yángá, wọ́n fọ́gbà yángá nípa gómìnà àná nípínlẹ̀ Èkìtì, ìyẹn Gómìnà Ayọ̀ Fáyọ̀ṣe. Fáyọ̀ṣe ti tanná wọ́rọ̀. Fáyọ̀ṣe ó ṣe kí ni? Ó tanná wọ́rọ̀. Fáyọ̀ṣe fẹ́ forí jálé agbọ́n, Bàbá Èkìtì dẹ̀ mú fún un lójú pálí. Ṣe rí fídíò tí mo fẹ́ fi hàn yín yìí? Ẹ jọ̀ọ́, ẹ máa ṣe nǹkan kan fún mi. Mo fẹ́ kẹ́ ẹ bá mi share fídíò yìí, torí pé nínú fídíò tí mo fẹ́ fi hàn yín yìí, Bàbá Èkìtì fọ́gbà yángá. Bàbá Èkìtì tú àwọn àṣírí kan nípa Ayọ̀ Fáyọ̀ṣe. Ṣé ẹ mọ̀ pé láyé ìgbà kan wọ́n máa ń pè ní people's governor, tó náà dẹ̀ máa ń sọ pé òun fẹ́ràn ọmọ Yorùbá? Ṣùgbọ́n fídíò yìí tú àṣírí àwọn nǹkan kan nípa Ayọ̀ Fáyọ̀ṣe. Bàbá Èkìtì ló tú. Ìrànlọ́wọ́ tẹ́ kàn ṣe fún mi ni wípé ẹ bá mi share fídíò yìí kó kan gbogbo àwọn èèyàn wa lára, so that the main information tá a fẹ́ káwọn èèyàn wa ó get nínú message á lè kan gbogbo àwọn èèyàn lára. Bàbá Èkìtì tú àwọn àṣírí kan nípa gómìnà àná nípínlẹ̀ Èkìtì, Ayọ̀ Fáyọ̀ṣe. Kódà nínú fídíò tí mo fẹ́ fi hàn yín, ǹjẹ́ mọ̀ Ayọ̀ Fáyọ̀ṣe náà, òun náà fẹ́ máa ṣiṣẹ́ tara ẹ̀ mọ́ Yorùbá, ó tún wá link ẹ̀ mọ́ Tinubu. Ẹ wò, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò dùn lẹ́nu tèmi. Máa mú fídíò yẹn wá sójú ìwòran yín sìn kẹ́ ẹ wò ó. Ṣùgbọ́n kí n tó mú wá sójú ìwòran yín, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ẹ, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ lórí ọ̀fẹ́ láti mọ wo ìkànnì Àràbà fún ìgbà àkọ́kọ́. Mo kí yín dáadáa wípé ẹ káàbọ̀. Ṣùgbọ́n kẹ́ ẹ lè mọ jàǹfààní ìkànnì Àràbà lóòrèkóòrè, ṣe rí subscribe button tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí tẹ̀ ń wò yìí, ẹ tẹ̀ ẹ́. Tẹ́ ẹ bá ti tẹ̀ ẹ́, notification button kan náà wà lẹ́gbẹ̀ẹ́, bí agogo báyìí nìyẹn ṣe rí, ìyẹn náà ẹ tẹ̀ ẹ́. Ṣé tẹ́ bá ti ti agogo yẹn, agogo yẹn gangan ní òun ta yín lólobó lóòrèkóòrè tá a bá ti wà lórí ìkànnì yìí tàbí tá a bá ti fi fídíò tuntun míì síbẹ̀, tẹ́ fi tètè gbọ́n jẹ́ ẹni àkọ́kọ́ tẹ́ mọ̀ rí wò. Ẹ mọ̀ wá jẹ́ ń fàkókò wa ṣòfò, ẹ jẹ́ mú fídíò náà wá sójú ìwòran yín. Àní Bàbá Èkìtì, wọ́n tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ nípa Ayọ̀ Fáyọ̀ṣe, ó taná wọ́rọ̀. Bàbá Èkìtì dẹ̀ ó kò fún un lójú pálí. Ó yá, Bàbá Èkìtì, fídíò náà rèé, ẹ̀yin èèyàn wa.
Evidence here. Mo fẹ́ bọ́ sórí lẹ́tà tí Fáyọ̀ṣe kọ. He addressed Tinubu as one of the leader in Yorùbá land. Nínú Yorùbá, ó sọ pé interest Yorùbá ló. I'm not a APC, tóun ò dẹ̀ ní jẹ́ APC member. Opposition ló wà, ṣùgbọ́n òun sọ̀rọ̀ in the interest of Yorùbá. You are lying. Olè ní ẹ, olè, olè ọlọ́ṣà tó kó gbogbo owó Èkìtì lọ. Ṣe ìran bàbá ẹ lówó rí àbí ìran ìyáláyà ẹ lówó rí? Olè. 2020, yes, I called the same this Fayose on WhatsApp. Mo ń bọ̀, mo fẹ́ wá nọ́mbà ẹ̀ síta ni. Àṣírí yín ò lè bò mọ́. Àwọn onílẹ̀ ti dé, àwọn onílẹ̀ wọ́n ti dé. Ní ìmọ̀ bóyá ẹ rí, ẹ jẹ́ ń ṣe níṣe kẹ́ ẹ rí orúkọ ẹ̀. Tẹ́ bá wo onírú orúkọ yẹn, òun rèé, Ayọ̀ Fáyọ̀ṣe. Tẹ́ bá wo dáadáa, mo ti block ẹ̀. Òun lẹ́ ń wò yẹ, Ayọ̀ Fáyọ̀ṣe, block. Pèsè ẹ dìde sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. People are calling you people's governor nígbà tẹ́ wà lórí oyè. Ẹ̀ẹ́dẹ̀ sọ pé gbogbo ìgbà ibi tí Yorùbá bá ṣe lẹ́ ń ṣe. Nígbà tẹ́ wà lórí oyè, ẹ sọ wípé tí àwọn àgbààgbà Yorùbá ń sọ lẹ́yìn fẹ́ sọ. Sir, this is time we need your support. Kẹ̀tẹ̀ jáde síta gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá pé ilé táwọn Fúlàní ń ṣe yìí ó tó gẹ̀. During the time tí pípa Ìbàràpá tó ń ṣe ràn yìí, n tí wèrè ẹ fi dá mi lónìí wípé Yorùbá nation, I did not have interest in it. I'm a politician. You know that I'm a PDP man. Òun rèé, ìbínú ẹ ni mo fi block wèrè. Nọ́mbà ilẹ̀ ń wò yìí, nọ́mbà ẹ̀ ní, nọ́mbà ẹ̀ lélẹ́yìí. Mi ìmọ̀ bóyá ẹ̀ ń wò nọ́mbà ilẹ̀ ń wò yìí, Ayọ̀ Fáyọ̀ṣe. Immediately ni mo block ẹ̀. Ẹ jẹ́ ń wò bóyá mo ti lè ẹ̀hẹ́ conversation mi pẹ̀lú ẹ̀.
Kò sọ̀rọ̀ mọ́. Oh God, mò ń bọ̀ náà, mò ń bọ̀ náà. Ẹ máa gbọ́n tó sọ o.
Please take all this. Ẹ kó gbogbo nǹkan wọ̀nyí lọ sọ́dọ̀ gómìnà.
Ṣé ń gbọ́?
Mo ti ṣe tí Ọlọ́run fún mi láti ṣe. Ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá ni.
Ṣé ń gbọ́? Ẹ ṣá ẹ dóhùn ẹ mọ̀.
My house, the little I could do for Nigeria, I'm doing.
Ṣé ń gbọ́?
So ìtókù, ẹ kó lọ sọ́dọ̀ gómìnà yìí. Ìjọba táwọn èèyàn bá ń fẹ́ ni wọ́n máa ń rí.
Ṣé ń gbọ́?
So ìjọba tó ń dìbò fún nìyẹn náà kàn fara mọ́.
Ṣé ń gbọ́?
Ẹ ṣé o.
Lẹ́yìn ìgbà yẹn, he say so so many things. Immediately mo gbà ní block pé it is type of leader that we need in Yorùbá land. Ìgbà tẹ́ bá wà lórí oyè, tẹ́ jẹ́ gómìnà, ẹ máa sọ pé ẹ̀yin ni people's governor. Ẹ lọ sẹ́gbẹ̀ẹ́ bá títì, ẹ bá títì, ẹ lọ máa jàgbàdo. Now he now give somebody now àwọn failure upon failure. Ẹni tó jẹ́ commissioner of environment, Bísí Kọ́láwọlé, ló wá gbé síta now to become a governor in Ekiti State, kẹ́tùbọ̀ lè máa kówó yẹn lọ. The Association of Looters, the Association of Looters. Fáyẹmí náà ń lọ náà, òun náà gbé SSG ẹ̀, ó gbé dúró bẹ́ẹ̀ to cover the looter that is looting Ekiti. It is the type of leader we want. Tẹ́tí lé ìwé pàtí òkàn wọ́n that they can be able to donate ₦10 million for what, for ticket, torí pé wọ́n, majority of them, we are just blame them pé a ṣe lè gbé 1 million, ₦10 million lẹ̀. Business ni. Tẹ́nìyàn bá fi ₦100 million tó fi ṣòwò, ẹ̀ẹ̀mẹyẹ gain tó máa jẹ ní. Ìgbà tí Buhari fẹ́ gbà títí ẹ̀ ń jọ̀hún àná, ẹ̀ẹ̀mẹyẹ owó tó gbélé ní, ẹ̀ẹ̀mẹyẹ gain tó ti wà lápò ẹ̀ náà. Wọ́n ti sí rí Nàìjíríà, Nàìjíríà PLC. Adẹ̀lá àṣemọ́ pé kì í ṣe tí ì ṣe tí àwa bá lọ́wọ́ bàbá Awólọ́wọ̀ rèé. Ìpinnu bàbá Awólọ́wọ̀ kọ́ lélẹ́yìí. This Fayose have opportunity to be one of the product, including Fayemi, one of the product of free education of bàbá Awólọ́wọ̀, but wọ́n débẹ̀, they become a armed robbers. Now you are now address Tinubu as one of the Yoruba leaders. Èé ṣe tí ẹ̀yin tẹ̀ ń pera yín ní àgbààgbà nílẹ̀ Yorùbá tẹ́ ẹ lọ́pọlọ? Èé ṣe tí ẹ̀yin tẹ̀ ń pera yín ní àgbààgbà ilẹ̀ Yorùbá tí ẹ̀mí Yorùbá ò ṣe kíni, tí ò ṣe pàtàkì nínú yín? Láti ọjọ́, today is Tuesday, yeah, láti ìjẹta tí incident yẹn ti ṣẹlẹ̀, top politician ilẹ̀ Yorùbá mélòó lẹ rí kó jáde síta kó tẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀? Fáyẹmí tó lọ síbẹ̀, ló tó lọ sóńdó kí àwọn delegate Oǹdó lè vote fún ni. Ọ̀ṣínbàjò tó lọ síbẹ̀, tó lọ sí Ọ̀wọ̀, kán lè ní pé this man, kán lè dìbò fún ni. Bàbá Púpù tó lọ ọbẹ̀ náà, kí àwọn delegate lè dìbò fún ni. Not because they love the Yoruba people at all. Kì í ṣe pé wọ́n fẹ́ràn wa. Àwa ni ká gbáyé wa kúrò lọ́wọ́ wọn. Ọ̀rọ̀ wa dàbí òṣìṣẹ́ ń bẹ lóòrùn, àwọn tí ń jẹ́ ń bẹ níbòjì ni. Enough is enough. I'm talking to the original authentic Yorùbá indigene tó mọ̀ pé ọmọ ọkọ Yorùbá lòun, tó mọ̀ pé òun ò fẹ́ kí orísun ó gbẹ, tó mọ̀ pé kò síbi tó dàbí ilé lẹ́yẹ̀ńké. Tá a bá ń ba lọ báyìí, á lọ́jọ́ ọ̀la o. Tá a bá ń ba lọ báyìí, àwa, we can still manage. Agbójúmọ́ manage manage ni. Agbójúmọ́ manage manage ni. Mélòó mélòó làwọn ọmọ wa, àwọn dẹ̀ lọ́jọ́ ọ̀la wa. Tá a bá dákẹ́, ọjọ́ ọ̀la wa làwọn ará bíbẹ̀ ń bàjẹ́, and we must say no to them. We must say no to them. Òwe Yorùbá kan sọ wípé àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Ṣé àgbà wa wà ní ìlú Yorùbá lónìí? Tí àgbà bá wà ní ìlú Yorùbá lónìí, èé ṣe tí ìlú fi bàjẹ́? So that kò sí àgbà ní ìlú.
Fúlàní ń wọlé, wọ́n ń ṣe wá bó ṣe wù wọ́n. Ìkan náà jáde síta, lóun fẹ́ fi sẹ́rí, òun fẹ́ fi èèyàn kan jẹ Sẹ́ríkí ń dáwà of Adó Èkìtì. Wọ́n máa ń sọ fún wa pé ọmọ Adó Èkìtì ni. Ẹgbẹ́ sọmọ Yorùbá máa ń jẹ Sẹ́ríkí. Why are we deceiving us? Irú àwọn àgbààgbà wo la nílòdì òní? Ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wá yan pàpà ńlá gímọ́ wa lọ́wọ́? Ẹ̀ṣẹ̀ wo gẹ́gẹ́gẹ́gẹ́ ní Yorùbá ṣẹ̀ tó jẹ́ wípé àwọn àgbà tó nífẹ̀ẹ́ Yorùbá dénú wọn pọ̀, wọn ju péréte lọ mọ́? Àwọn tó ń fi ẹ̀mí wa ṣòwò òkú ẹrú lọ́wọ́ àwọn Fúlàní ló pọ̀ jù. Ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́, mélòó nínú wọn ló jáde síta? They keep quiet torí appointment, torí contract tó lè mú Ọọ̀ni of Ifẹ̀ wá jáde síta ń sì pé Sunday Igboho gbọ́dọ̀ jáde síta kó wá defend àwọn èèyàn. Ìgbà tí Sunday Igboho jáde síta, owó ọwọ́ ẹ̀yin mélòó ni Sunday Igboho ti gbowó nínú ẹ̀yin olóṣèlú, nínú ẹ̀yin ọba? Ṣó béèrè owó lọ́wọ́ yín ni? Ṣèbẹ́yìn náà lẹ tà fáwọn ọ̀tá? Ṣèbẹ́yìn náà lẹ sílẹ̀ kò sẹ́nìkan lọ pa Gani Adams yín tó ń bá yín wọlé, tó bá yín jáde, tí ń gbọ̀ pa ránranran níbi tí orí àwọn ọba míì ti kú, níbi tó rí àwọn ọba míì ti jẹrà, tó jẹ́ kẹjẹ pé ordinary, they just have ordinary body, ẹ̀jẹ̀ ni wọ́n ti ó ti rín, ó ti worn out. Gani Adams á máa bọ̀, ọba mi àtún máa tẹ̀ fún. Odidi ọba ìlú ni o, ìjòyè ní Gani Adams, ìjòyè, ordinary ìjòyè ní ààfin Aláàfin Ọ̀yọ́, the chief security of Aláàfin Ọ̀yọ́. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. It was not a Aláàfin Ọ̀yọ́ kan ṣe ń jẹ oyè yẹn ni tó pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò of ilẹ̀ Yorùbá. No, Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́ town ní the chief security of Aláàfin Ọ̀yọ́ nígbà yẹ tí empire Aláàfin Ọ̀yọ́ sì wà. Sẹ́wọ̀n pé gbogbo Òkè Ògùn, gbogbo Ìbàràpá dé Kwara ń gbà yẹn lọ́hùn, Aláàfin ló níbẹ̀ tó ń control bẹ̀. So it was the chief security, not all the Yorùbá land. Tẹ́ bá dé ìlú kan, ẹ lọ wádìí dáadáa, ẹ gbọ́ Baṣọ̀run bẹ̀. Ṣàṣà ìlú nílẹ̀ Yorùbá tí ò ní òye Baṣọ̀run. That is the leader of the warrior in Yorùbá land. Ọ Gani ló máa bọ̀, tọ́ba mi à máa tẹ̀ fún níbi tí làyẹ̀káyé wọn ti ra lọ. I don't blame Gani Adams nígbà tó jáde síta tó ní pé oyè tó ń jẹ ju oyè àwọn ọba kan lọ nílẹ̀ Yorùbá. Thank you for baba, my brother, kí náà ti ń pè máa yìí, orúkọ ẹ̀dẹ́ sàpá mi lórí, màmá rántí Olú Ògúndọ́là, tó jẹ́ ká mọ̀ pé kán sọ fún odidi ọba, ọba ìlú làwọn ọba, ìjòyè ní ẹ ní palace Aláàfin Ọ̀yọ́. Ẹjọ́ ẹ̀kọ́ nígbà tó bá ń bọ̀, ọba mi à máa tẹ̀ fún torí ó ń fẹ́ owó. Àwọn ọba ilẹ̀ Yorùbá wọn á ta làákàyè wọn torí owó. Ṣé ẹni tó ta làákàyè ara ẹ̀ torí owó kò lè ta ìran Yorùbá torí owó ni? Ibi tẹ́ ẹ bá wa dé la wà yìí, ibẹ̀ la wà yìí. Ìkóríta tẹ́ ti Yorùbá sí rèé. À ń pariwo tipẹ́tipẹ́, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ń pariwo, àwọn tó nímọ̀ ìjìnlẹ̀ ń pariwo, àwọn wòlíì tó jẹ́ wòlíì Ọlọ́run sọ̀rọ̀, àwọn àfáà tó jẹ́ àfáà Ọlọ́run sọ̀rọ̀, àwọn tí ọ̀pẹ̀lẹ̀ iye tó jẹ́ gidi tí Ọlọ́run gbélé wọn lọ́wọ́ tó fi rán wọn níṣẹ́ wọn sọ̀rọ̀ wípé àwọn ọ̀tá ti yí wa káàkiri, kò sí ìkankan táwọn ọba ilẹ̀ Yorùbá rí ṣe sí. Gómìnà, àwọn gómìnà wa gan orí kan ṣe sí. Wọ́n kàn ń gba security allowance, wọ́n ń ná ní sápò wọn, wọ́n ń kọ́lé fún girlfriend, wọ́n ra lé sílùú òyìnbó. Àwa dèdè nínú àdàtú máa wọ́ tẹ̀lé wọn lẹ́yìn. Ẹ lọ sí Eagle Square l'Àbújá lẹ́ni, ẹ rí àwọn òpònú ọmọ Yorùbá tó pọ̀ lọ rẹpẹtẹ ńbẹ̀, tẹ́ ti gbàgbé wípé tẹ́ bá gbé fún Tinubu lẹ́ni, kò lè so èso rere fún wa. I always say it. Ọ̀pọ̀lọpọ̀ ojú tó ojú mọ́kọlùgì lórí wọn ní ojú wọn la. Nígbà tá ẹ ṣe ṣé bàbá ṣé Buhari apariwo ń gbà yẹn lọ́hùn pé ó máa lẹ́yìn, ó máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn àjàǹtí ele. Ó lẹ́yìn àbí ò lẹ́yìn? Ó lẹ́yìn. Tó bá tún gbé fún Tinubu, oyin ọ̀hún náà kò sọmọ rẹ̀ kan nínú ìbọn.
Ó tún máa lẹ́yìn náà ni. So it's better ká yára wa kúrò láàrin wọn. It's better ká jẹ́ kí ni, ká kúrò láàrin wọn. Bàbá Professor Banji Akíntóyè tọ́lọ́run fòye yẹn náà tó gbà láti ṣojú Awólọ́wọ̀, láti ṣẹ̀yìn Awólọ́wọ̀, ẹ gbógun tì í. Those people call themselves Afẹ́nifẹ́re, ẹ gbógun tì í. Those people who call themselves ọba, ẹ gbógun tì í. Àwọn tó jẹ́ ọ̀dọ́ gan nílẹ̀ Yorùbá, wọ́n rí bàbá yẹn gẹ́gẹ́ bí ìkà. Ó ṣe wá jẹ́ olóore Yorùbá lẹ́yìn gbógun tì? Ìgbà tí òye ìyàwó Abíọ́lá, màmá wa Onítìrí, jáde síta, ẹ tún gbógun tì í. Wọ́n ní petition wo, petition tí ò lè pé. Ẹ̀yìn tẹ́ sign 1 million petition tí ò pé, báwo lè ṣe máa sign 5 million? Ọlọ́run dẹ̀ tì wá lẹ́yìn, petition pé. Ojú tí ẹ̀yin wèrè, ojú tí ẹ̀yin ọ̀tá òmìnira Yorùbá. Lọ́nà kan lọ́nà mi, ẹ̀ wá ń dá ìjà lẹ̀ láàrin group to group, láàrin group to group. Síbẹ̀síbẹ̀ náà, Ọlọ́run dẹ̀ mú kí ìran Yorùbá tẹ̀síwájú. Ẹ wá ayé yín lóde kẹ́ lè mọ̀. Tí Amẹ́ríkà bá jí ìǹdébẹ̀rí wọ́n lọ́mọ Amẹ́ríkà á sọ wípé, "God bless America." Bí kékeré ni wọ́n bá jí, "God bless America," torí pé Amẹ́ríkà ṣe kí ni, ó ní ètò rere fún wọn ni. Torí pé Amẹ́ríkà ṣe kí ni, ó ní ètò rere fún wọn. Ohun tí ọmọ tí wọ́n àti ìbí tó máa jẹ, Amẹ́ríkà ti ṣètò ẹ̀ lẹ̀. Ṣé Nàìjíríà ti ń paná ògo? Nàìjíríà táwọn ọmọ wa jáde lóbìnrin tó di aṣẹ́wó ọ̀sán gangan, wọ́n wá yí orúkọ aṣẹ́wó yẹn padà, wọ́n sọ di olóṣó international. Táwọn ọmọ wa di yahoo lójú ayé wa. Èyí tí ò lè di yahoo nígbà tó jáde tó kàwé tán, bàbá ló tún bọ, ìyá ló tún bọ. Ṣé orú ìlú yẹn lè yàn wá jáde síta, "God bless Nigeria," àbí ká máa fún lépè lójoojúmọ́? We are in trouble. Kí ló gbá ẹ̀kọ́ ọ̀fẹ́ lọ ní ilẹ̀ Yorùbá? Yorùbá, ọmọ Yorùbá ní olórí, ní aṣíwájú ní gbogbo ilẹ̀ Áfíríkà, ní ilẹ̀ àgbáyé. Yorùbá ò ṣe é fọwọ́rọ́ sẹ́yìn, ṣùgbọ́n lóde òní, ògo yẹn ti sọnù. Kí ló fà á? Torí àwọn tá à ń pè ní àgbààgbà lé ní wọn ò kú ojú òṣùwọ̀n, wọn ò kú ojú òṣùwọ̀n. Tábà tí lórí ọ̀fẹ́ láti sásábẹ́ Fúlàní, kẹ́sà máa fún wọn lówó kí ìran Yorùbá máa jìyà lọ ni. Wọ́n dẹ̀ ti gbàgbé pé ohun tí Fúlàní tó fi ń ṣọkọ lé wọn lórí, ìpín wọn gẹ́gẹ́gẹ́ ní àwọn làwọn ní ìpín wọn ni, it belong to them. Fúlàní wá gbà lọ́wọ́ wọn, ó wá ń já orí ẹ̀ fún wọn. Inú wọn dẹ̀ ń dùn. Wọ́n dẹ̀ ń pa ọmọ ológo Yorùbá, wọ́n dẹ̀ ń pa wá bó ṣe wù wọ́n, wọ́n dẹ̀ ń destroy ilẹ̀ Yorùbá. Ẹ wá wo ẹ̀mí nígbà tó bá máa tó nǹkan bí aago 2 lọ́jọ́ yẹn, wọ́n ní 80 people's life has been lost in Ọ̀yọ́, in Ọ̀wọ̀. Ṣé Yorùbá ń pèlè ní àbá ń pẹ̀dé? Ẹ̀yin àgbààgbà yẹn, ẹ̀ẹ́dẹ̀ jókòó títí làwọn bá ń bọ̀ látọ̀dọ̀ wọn lọ́hùn, wọ́n á bọ̀n bá dé àwọn youth, àwọn ọ̀dọ́ wọn sínú tírélà wọn. Ẹ̀ẹ́dẹ̀ jókòó kẹpẹ́ àjọ tó nírònú pé kí ló ṣẹlẹ̀, kí ló dé táwọn ará bíbẹ̀ ń pọ́ǹpù àwọn ènìyàn wọn wá sọ́dọ̀ wa? Ẹ̀ ní sọ anything. Special announcement to all the Yorubas. Ẹ má rò gẹ́gẹ́ lóòótọ́ mo kéré láàrin yín, mi ò jẹ́ nǹkan kan láàrin yín, ṣùgbọ́n ẹ gbà mí bẹ́ẹ̀ bí mo bá ṣe sọ. Tá a bá dẹ̀ mú lò, yóò so èso rere fún wa. Gbogbo ìlú kọ̀ọ̀kan tẹ́ bá ti rí tírélà tó kọjá tírélà, ẹ dá sẹ̀ríà fún wọn. Tẹ́ ti rí wọn tó pọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀, dá wọn dúró. Ẹ má pọ̀ ọlọ́pàá fún wọn. Ọlọ́pàá Nàìjíríà ti gbàbọ̀dẹ̀ tiwa, àmì Nàìjíríà ti gbàbọ̀dẹ̀ tiwa, civil defence Nàìjíríà ti gbàbọ̀dẹ̀ tiwa. Ẹ yẹ̀wò wò dáadáa. Tírélà yẹn náà fi ń kó ìbọn wọlé sí ọ̀dọ̀ wa, náà fi kó ìjà wọlé sọ̀dọ̀ wa. Ọ̀fẹ́ ni àwọn ọlọ́pàá yẹn ò dá wọn dúró lọ́nà, ṣùgbọ́n tó bá ti ní pé you are welcome, tó ti rí pé ìdáhùn ẹjọ́ ti Yorùbá, wọn wá mú ẹgúnlẹ̀. Tó bá possible gan, wọ́n lè ní kó yọ táyà mọ́tò ẹ̀ kán wọnú táyà mọ́tò. Ẹni tó ń gbé AK-47 dání tó fi ń rìn, ìwọ tó mú something like this pé kókó fi protect ara ẹ, wọ́n wá máa bẹ̀rẹ̀ sí kòtì lọ.
You are not have right to carry something like this. Èmi wá béèrè lọ́wọ́ wọn sà pé ẹni tó gbé AK-47 tẹ́ ẹ rí, tẹ́ ẹ ní kó carry go, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé he was not officer, so òfin Nàìjíríà fún lórí ọ̀fẹ́ láti máa carry AK-47 rìn dá káàkiri. Kẹ́ lè mọ̀ wípé those people that say that we in one nation, one Nigeria, you are just deceiving yourself, you are just bobo yourself. Mumu ni yín. Wàsíù Àyìndé, you are a mumus. Ó ti gbàgbé ni ṣé bàbá ṣé Buhari torí owó ó wá jájú yín gbà torí pé wọ́n wá ń fúngun mọ́ ọ̀gá, wọ́n wá ń fúngun mọ́ jàgàbá yín lọ́rùn. Nísìnyí ẹ̀ṣẹ̀ wá jáde síta pé ṣí Ìgbò àti Yorùbá kí la fi jọra wa, pé kí à ń ṣe orílẹ̀-èdè kan. Ẹ̀ṣẹ̀ mọ̀ bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀ pé ń tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ lọ́wọ́ ṣebí àti pariwo pé kí irú nǹkan bẹ́ẹ̀ kó má bàa ṣẹlẹ̀. Ẹ̀yin ilẹ̀ sọ pé irọ́ náà pawó wọn àníṣe tó gbé Tinubu rù gẹ́gẹ́gẹ́gẹ́ torí owó. Owó iná ni ẹ̀ẹ́dẹ̀ ní kó lọ sọ́run. Owó iná ni ilé ayé iná ló mọ́. Tó bá jẹ́ pé ẹ̀yin olówó yìí kẹ́ máa wò dáadáa, kẹ́ ẹ jí láàárọ̀ nígbà tẹ́ bá fẹ́ wẹ̀, kò sólówó tó lówó títí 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 tó fẹ́ wẹ̀ tó ní pé òun fẹ́ wẹ̀ pẹ̀lú aṣọ tó wà lọ́rùn òun. Ẹ máa bọ́ra yín sí ìhòòhò náà ni. Tẹ́ ẹ bá bọ́ra yín sí ìhòòhò yẹn, kẹ́ wá rí wípé ìhòòhò màlẹ́wálé ayé yìí. Ìgbà tẹ́ tó ń bá máa padà ní ìhòòhò náà lẹ́ máa lọ. Ìbalẹ̀ máa wówó máa wọ̀n, ìbalẹ̀ máa mú kókó ẹ̀ kankankankankan, ìbalẹ̀ máa jẹ́ àṣekúpa ní èèyàn. Ìbáni o, Wàsíù Àyìndé, ìwọ náà ń gbẹ́dọ̀ tọrọ àforíjì lọ́wọ́ ọmọ Yorùbá. Mọ́tì ẹ̀ fún yín ní ticket. Disgrace tán disgrace yín is enough. Show that you are going nowhere. Mọ́ fún yín ní ticket, disgrace tán ti fún yín. You think say that your candidate can beat Atiku? Ẹ mọ náà ti ní ọ̀dọ̀ yín bí ìdáná tí máa sọ̀rọ̀ àǹdí pé ọmọ bó jẹ́ àgbàlagbà gan tí ò bá ní voters card, wọn àní jẹ́ kó vote lọ́hùn. Ọmọ 7 years, ọmọ 10 years ń dún wọn ó tẹ̀ka lọ ní. Iye yín ò dẹ̀ sí pé kò sí nǹkan tó ń pè ní one Nigeria, pé ká tètè gbára wa kọ́lọ́mọdọ́mù ìyá ẹ̀ mú kóríkórí kò protect orúkọ bàbá ẹ̀. Ẹ mọ̀ yẹ ẹ̀rù ló ń bà yín. Yes, alábàjọ, yes, mo remember, ẹ̀rù ló ń bà yín. Ọba kan sọ fún wa wípé ẹ̀yin ọmọdé yìí, ẹ fẹ́ fọ́ ìkòkò ọbẹ̀ wa. Mi ò lè gbàgbé ọ̀rọ̀ yẹn láyé fábàdà pé ẹ̀yin ọmọ wọ̀nyí, ẹ fẹ́ fọ́ ìkòkò ọbẹ̀ wa. Kò dárúkọ pé Nàìjíríà ní kòkò ọbẹ̀ wọn o, ṣùgbọ́n nígbà tó sọ pé ẹ fẹ́ fọ́ ìkòkò ọbẹ̀ wa, mo wá flashback pé lóòótọ́ lódodo, Nàìjíríà ní kòkò ọbẹ̀ wọn. Kò pẹ́ ẹ̀ lọ́ba Ọ̀fà lòun náà jáde síta. Ṣéun ló gbà yẹn ló ra private jet. Wọ́n ṣe ń fowó Yorùbá jet náà fi ń pa àwọn ọba wa lẹ́nu mọ́. Jet ni náà fi ń pa àwọn ọba wa lẹ́nu mọ́. Bàbá Awólọ́wọ̀ sọ wípé a leader that fail to develop our own community is not what to be called a leader. Oore wo lẹ̀yin ṣe fún ìran Yorùbá that make you qualify to be called a leader in Yorùbá land? Ẹ̀ ń pakún ìyá Yorùbá ni. Ẹ̀yin gan lẹ̀ ń ta Yorùbá sóko ẹrú. Ẹ̀yin gan lẹ̀ ń fún àwọn Fúlàní yẹn lórí ọ̀fẹ́. Mi ò lè gbàgbé ìjọ tí mo rí fídíò yẹn, omi dẹ̀ ń bọ́ lójú mi láìkí nígbà tí Kwankwaso wá bá àwọn Fúlàní ní Alábà Àràgó ní Èkó, tó wá bá wọn bẹ̀. Pay 60 million for one one delegate. Ẹ jẹ́ kán gbowó ẹ, wọ́n á gbowó ẹ, wọ́n á jákulẹ̀ náà ni. Wọ́n á gbowó ẹ, wọ́n á jákulẹ̀ ni. Ìlérí Ọlọ́run máa ṣẹ. Kó wù kó fún wọn ní 60, ní 200 million. Iye wa ò sí. Ẹni tó fún delegate kọ̀ọ̀kan ní 60 60 million, ẹ mọ̀ pé tó bá débẹ̀, inú ìgbèkùn ní gbogbo Yorùbá tó ń lọ ègé. Owó yẹn tó ná yẹn ló kọ́kọ́ máa gbà padà.
Ẹ jáfe yìí kọ́gbọ́n. Àròjinlẹ̀ ní àròjinlẹ̀, ká ní àròjinlẹ̀ bí ìran Yorùbá ó ṣe bọ́ kó lọ́wọ́ àwọn amúnisókúnlẹ́rú tó ń gbé ìran Yorùbá wọnú ìgbèkùn. Torí pé ìran Yorùbá bí a ti ní ẹwà tó tá a ní ògo tó, wọn jẹ́ rí ògo yẹn lò. Ọmọ Yorùbá, ẹ ní àròjinlẹ̀. Ọmọ Yorùbá, ẹ ní àròjinlẹ̀ o. Fúlàní ń bẹ lẹ́yìn kò lè wa, kò sọ́gbọ́n tá a lè dá sí. We are in trouble. Tábà tí APC bá àná sí Tinubu, trouble ni ó máa tún jíjà wọn. Tí wọn bá àná sí Tinubu, we are in trouble. So àwa ni ká defend ilé wa, ká jáde síta. Àbọ̀ Ọlọ́run á dájú lórí wa o. Ẹ ó rí àánú gbà, ẹ ó rí àánú gbà. Please, let us be vigilant. Ẹ pé àwọn ọlọ́dẹ, ẹ̀yin àgbààgbà ìlú, ẹ pé àwọn ọlọ́dẹ ìlú yẹn jáde síta. Ẹ pé àwọn ọ̀dọ́. Gbogbo ọ̀nà tó bá wọ ìlú kọ̀ọ̀kan, ká máa monitor gbogbo àwọn igbó reserve wa náà ti wà o. A ò ní ṣọ̀fọ̀ o. Ohun tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀ kò tún ní ṣẹlẹ̀ mọ́ nínú ìran Yorùbá o. Ojúlala kan fi mí sọ́rí. Ẹ jẹ́ aṣọ́ra wa. Ẹ ṣé gan. God bless you. Mo wá fi àkókò yìí pé gbogbo àwọn ọmọ Yorùbá tá a wà nílé. Olórin kankan ni pé ojúlala kan fi mí sọ́rí, yèyé mi gbọ́ tèmi, àbí bẹ́ẹ̀ kọ́? Mo bẹ̀ wá, gbogbo àwa ìlú tó wà pátápátá ní ilẹ̀ Yorùbá, it's better for us to organize our vigilante group. Àwọn ọlọ́dẹ wa lọ́sàn-án àti lóru, wọ́n ti wà láàrin wa o. Assignment tán ní fún wa ò dáa o. Wọ́n ti wà láàrin wa gidi. Wọ́n pè wá ní ìlú, a lọ sí ìlú kan ní ọwọ́ àárọ̀ yìí. Nígbà tá a débẹ̀, nígbà tá bàbá yẹn ń sọ̀rọ̀ sí wa, tá ń bá wa sọ̀rọ̀, tá a jọ ń fọ̀rọ̀ jómi torí ọ̀rọ̀. Ok, wọ́n ní ti USA yẹ 9 àbí on 9 June. Ok sir, ẹ ṣé gan bàbá ìyá mi Ṣọlá Àrí Ṣọlá Ayọ̀. Ojú yẹn ń mo fi gbá nǹkan kan ní ó ń dùn mí, ẹ má bínú. Bàbá yẹn ní pé ní àárọ̀ ní ìdájí yìí, Ọlọ́run tó ní pé Yorùbá ò tún ní sọkún, pé àtún ní ṣọ̀fọ̀, pé àtún ní wà nínú ọ̀fọ̀, ọgbẹ́ inú tó dá fún wa ní Ọ̀wọ̀ ó yìí wà lára wa. Báyìí dé nínú yẹn, bàbá yẹn ní ìyá yẹn ń lọ sí oko ló pàdé wọn lọ́nà, ló sá padà. Ọlọ́run ló ní kó jẹ́ ẹni tó lè sá eré táwọn ìlú yẹn fi yọ lọ bá wọn, tọ́jọ́ fi jà pẹ́ ẹja ẹ̀ẹ́ta kan táwọn tó fi sá padà. Show that wọ́n ti yí wa káàkiri. Ẹ jọ̀ọ́, kí ọ̀dọ́ ìlú, ẹ̀yin bàbá bàbá tí nǹkan ìbílẹ̀ wa tẹ́ Ọlọ́run jogún ẹ̀ fún yín, kì í ṣe orú àkókò tó yẹ ká máa béèrè owó lọ́wọ́ wa rèé. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Ẹ̀yin náà lẹ sọ pé títa ríro là ń kọlà, tó bá jiná tán ní dẹwà ní doge. Tí Yorùbá Nation bá dé, tẹ́ bá lẹ́ fẹ́ mílíọ̀nù, Yorùbá Nation á provide ẹ̀ fún yín nínú ìrọ̀rùn lẹ́dẹ̀ máa fi ná owó. Ṣùgbọ́n tẹ́ bá gbowó ń sìn, ó lè jẹ́ ẹjọ́ tẹ́ bá gbowó, ọjọ́ kejì ní káwọn ará bíbẹ̀ wá ka yín mọ́. Ẹ̀yin tí bàbá wa tọ́lọ́run jogún nǹkan ìbílẹ̀ Yorùbá fún, ẹ bá wa kó jáde fún àwọn ọ̀dọ́, ẹ tì wọ́n lẹ́yìn, ẹ ràn wọ́n lọ́wọ́. Orí ìlú yẹn láàárọ̀ yìí, tí ò bá jẹ́ wípé àwọn ọ̀dọ́ wọn jáde síta, àwọn bàbá wọn dìde pé yes, ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́ gbọ́dọ̀ tó ṣẹlẹ̀ lọ́wọ́ wọn lọ́dọ̀ wọn bíbà yìí, kì í ṣe ń tà àwọn ìlàbá máa wí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín. Ó ti pẹ́ tó ti ń pariwo, ọ̀pọ̀lọpọ̀ ń sọ ń gbà yẹn lọ́n pé irọ́ là ń pa. Bí Kóìkì ṣe wí, sísè ṣe wà ẹ sọ títí ẹ̀, Lady B ń sọ, ọmọ ọba Adéjọkẹ́ ń sọ, Gbẹ̀dú ń sọ, Máyégún ń sọ, ṣé yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ ń sọ títí ẹ̀, Òṣàtọ́lá ń sọ, Ọmọlúkà ń wí, Kásmọ̀ ń sọ títí ẹ̀, Omíyalé ń sọ pé àwọn ará bíbá ti yí wa ká, Ìjìnlẹ̀ ń sọ, bàbá mi Ọmọborí Owó ń sọ, gbogbo àwọn media pátápátápátá, Alájà Akun, Aláàdì ní Dr. Sabi, all of them, pé ojúlá kan fi mí sọ́rí. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ ń gbà yẹn lọ́n pé wọ́n àìníṣẹ́ ló ń dá Ló ń dà wọ́n láàmú. Mọ́ bá tẹ̀ sọ pé àwa tá a wà nílé àníṣẹ́, pé a lè ṣe program láàárọ̀, ká ṣe lọ́sàn-án, ká ṣe lọ́wọ́ alẹ́, pé ń tà ń jẹ là ń wá. Ṣé ènìyàn máa wá nǹkan tó ń jẹ nínú ìnira mélòó? Nígbà táwa ò bá tiẹ̀ níṣẹ́ lọ́wọ́, ṣé Jídé Ìgè ni ò níṣẹ́ lọ́wọ́ l'Amẹ́ríkà tó wà? Àbí bàbá ọmọborí owó ni ò níṣẹ́? Ohun tí à ń sọ ń gbà yẹn lóhun tí ń dòótọ́, ó ti ń dòun, ó ti ń dòótọ́, ó ti ń dòun. Bàmí àròpọ̀ rẹ, bàbá yà jí láàárọ̀ kùtù, á jí lọ́sàn-án, ẹni rọ́nà ń pa. Ó ti ń dòótọ́, ó ti ń dòun. Kì í ṣorú àsìkò yìí. Ẹ jẹ́ ká rú àwọn ọ̀dọ́ wa lágbára. Ní ayé àtijọ́, nígbà ayé àwọn bàbá wa, ní ọ̀dọ̀ wa, wọ́n máa ń pè wọ́n ní alága, àwọn kan máa ń pè wọ́n ní ọdẹ. Wọ́n bọ́ síta ní ọ̀gànjọ́ òru, ẹni bá ti mú, ó máa kiri kẹ́ńgbẹ́ pọ́njú ní agbára yẹn sì wà nílẹ̀ Yorùbá náà. Ṣùgbọ́n ẹ má jẹ́ káwa ó fi títí wá ṣe òru nìkan. Ẹ má gbàgbé lọ́jọ́ Sunday tó kọjá, kì í ṣòro náà lọ bọ̀m̀bàdì Ọ̀wọ̀. Mo bẹ̀ yín ni o, kí oníkúlùkù onílùjùlù tí àwọn ọba ò bá tiẹ̀ dá sí, ẹ jẹ́ ká organize ara wa. A ní fojú sunkún ara wa o. Majority àwọn ọba tẹ̀ ń rí yẹ, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ọmọ wọn ò sí nílé o. Majority àwọn ọba tẹ̀ ń rí yẹ, igídá ayẹ́fò ní o. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ní helicopter nínú palace wọn tó máa gbé wọn fò. Kí ló fẹ́ gbé wa fò jù ká tètè defend ara wa, ká organize ẹ̀ fún ara wa? Tó bá ń bọ̀, à lè pe àwọn other town pé àwọn ará bíbá ti wà bíbá yìí o, à lè jọ pawọ́pawọ́pọ̀ dojú ìjà kọ wọ́n. Ohun tá a bá ní ká máa lò ó. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ṣèrànlọ́wọ́ fún wa látọjọ́ Sunday tí kì í ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ohun tá a ní tẹ̀ ń provide ẹ̀. Àwọn bàbá wa ní àbùdí ní tolóko, àbùdí ní tọlọ́sà. Àpò yín ò ní gbẹ, ẹ ní mọ̀ṣòro, ẹ ní ké, ẹ ní ké ní ṣòro lórí ọmọ, ẹ ní fojú sunkún àwọn ọmọ yín. Bẹ́ẹ̀ tí ń fẹ́ kí ìran Yorùbá ó ní ìsinmi, kí ìran Yorùbá ó ní àlàáfíà, kí ìran Yorùbá ó ní òmìnira, ayé yín máa ní àlàáfíà, á ní ìtumọ̀, á ní òmìnira. Ẹ̀bẹ̀ lèmi bẹ̀, ẹ kó kinní yẹn jáde fún wọn, kán mọ̀ pé Yorùbá òun ṣe ojú olóòótọ́ àti lódodo. Ẹ̀já jáde fún wọn o, ẹ̀já jáde. Gbogbo ìlú kọ̀ọ̀kan ló ní àwọn warrior. Gbogbo ìlú ní ilẹ̀ Yorùbá ló ní àwọn akíkanjú ọmọ. Mo máa ń sọ níbikíbi tí mo bá lọ pé Ọlọ́run ò fi ìyà èèyàn jẹ ìran Yorùbá. Ọlọ́run ò fi ìyà ènìyàn jẹ ìran Yorùbá. Ó kàn jẹ́ wípé àwa Yorùbá là ń fi ìyà jẹ ara wa. Mélòó lára Fúlàní táwọn ń ká wa mọ́lé tán ṣe wá bó ṣe wù wọ́n? Ṣùgbọ́n nígbà táwọn tó jẹ́ olórí títí wa tó jẹ́ pé wọ́n yọ ọmọ àlè, wọ́n yan akótilétà. I use this opportunity to say to the Kábíyèsí, the Ọ̀jájá of Ilé-Ifẹ̀, Ọ̀jájá Ògúnlùsì ti Ilé-Ifẹ̀, ó gbọ́dọ̀ jáde síta kó apologize fún gbogbo ọmọ Yorùbá pátápátá. Láì jẹ́ bẹ́ẹ̀, tí gbogbo ìran Yorùbá bá dákẹ́, ẹlẹ́dàá Yorùbá àtẹlẹ́dàá àwọn tó ń payẹ kò ní dáríjì wọn, kò ní dáríjì Ọ̀jájá. Kó jáde síta kó apologize. Now you are now call Sunday Igboho to come out. Ẹ̀yin lẹ kọ́kọ́ ẹ ti gbàgbé interview tó ṣe fún yín nígbà tẹ́ tàbújáde, tẹ́ gba brown envelope. Ọ̀jájá ni mò ń bá wí o. Bàbá mi ṣe gbé kú, ìyàwó ẹ̀kọ́ ìyá mi Tóyìn ọmọ Àtàlàbí, ẹ ní wówó tì. Bá mi awẹ́, bàbá yẹn ló nájú kìíní jíngò ti Canada yẹn sí mi. Bàbá was 80+ lọ́jọ́ orí wọn dẹ̀ ńlá kàkà péké lójú ayé wọn. Ìran Yorùbá gbẹ́dọ̀ nísìmí. Bàbá, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ ni, ẹ ní kú ní rèwerèwe, ọ̀dọ́ sì lẹ́wà láṣẹ Èdùmàrè. Àwọn Ọ̀jájá must apologize to all the Yorùbás. Sunday Igboho tẹ́ ẹ pèlè ọmọ alágídí ló ń lò, ọmọ burúkú lánàá. Sunday Igboho ń lẹ́ ń pè lẹ́nìí pé kó wá jáde síta to come and defend Yorùbá. Ohun tí lágbájá rí, tàmẹ̀dú lè má rí. Ohun tí Ìgbòho rí ń gbà yẹn lọ́hùn, ẹ̀yin ò rí. Òun ló ń ṣẹlẹ̀ yìí. Ẹ̀yin tara lé yín lọ́pọ̀. Ẹ gbá yìí, ẹ tara lé yín lọ́pọ̀.
Ó délẹ̀ tán sí ẹ wá pariwo òkété dégbà alátẹ̀hún kébò sí. Kí ló kàn? Kí ló kù wá kù? Kí ló yẹ ká ṣe? Ṣe bóun tó yẹ ká béèrè nìyẹn ńgbà yẹn lọ́hùn. Ṣe lẹ́ ń tàbùkù ọmọ Adéyẹmọ? Èèyàn kan comment nonsense sí bíbá yìí. Ọ̀dọ́ èmi ò rí ẹ o. Mo ti expect yẹn náà pé àṣà àníírí kan náà àní láwọn ọmọ àlè láàrin wa ni. Tó bá jẹ́ mi ni mò ń dísìfù àwọn ènìyàn mi. Olúwaṣeun Ìdógbè kì í ṣe ọmọ Yorùbá gidi. Ẹ ṣe Yorùbá gidi, ẹjá fìlẹ̀ sí jíjẹ. Ó gbọ́dọ̀ apologize to Yorùbás, apologize to Chief Sunday Igboho Òòṣà, kó lè mọ̀ wípé ohun tó ń ṣe ò tó, pé kò dára. Ó délé àbí ò délẹ̀? Ṣe bá ń sọ pé àwọn ará bíbá ti yí wa káàkiri ń gbà yẹn lọ, ẹ nínú o, ẹni rárá, ẹni kò rí bẹ́ẹ̀. Ó ti ṣẹlẹ̀ o, ẹ̀ṣẹ̀ wá ń pọ̀ máa dé yẹ mọ́. You are welcome, my brother. Ọ̀rẹ́ mi àtàtà Táíwò Kọ́láwọlé. Nírú àkókò tá a wà yìí, nírú àkókò tá a wà yìí, a gbọ́dọ̀ ṣe ohun tó tọ́. Èmi máa fi yín mu kóòkì ni òun rèé, adẹ̀yìn máa mú lálẹ́ yìí. A sọ fún yín gbẹ̀yẹ lọ́hùn pé aṣekúpani làwọn ará bíbá yìí. Ẹni náà ṣé jàgàbá yín ò tí ń jàgàbá léyìn lórí? Ṣé swagger ò tí ń swagger yín wọnú ìparun nísinsìnyí? The swagger came to your palace, you endorse him, ṣùgbọ́n you did not endorse Yorùbá nation, and you are claimed that you are number one traditional ọmọ Odùduwà, àrólé Odùduwà, àrólé Odùduwà tó ń ta orí àpèrè bàbá ẹ̀ fún Fúlàní. Ẹ mọ̀ pé táwọn ará bíbá ẹ bá succeed, ọ̀dọ̀ yín náà ti kọ́kọ́ máa bẹ̀rẹ̀ iṣẹ́ tá a ṣe adé dànù lórí yín. Ṣé àwọn eléyìí fẹ́ mọ̀ pé adékanládé àrè, adékanládé ìṣẹ̀ǹbáyé? Ṣùgbọ́n kò yé yín. Gbàdáde tí pápọ́lọ́ yín ti ń wálé nísìnyí. Òṣùpá ló kọrin yẹn, ó ní ẹni tó ṣe ẹni kó ṣe sorry. Ẹ gbọ́dọ̀ bẹ̀ gbogbo ọmọ Yorùbá di àrólé Oòduà, Ọọ̀ni of Ifẹ̀ àtẹ̀yìn ọba tó kù, tẹ́ ẹ rí òótọ́, tẹ́ ẹ ń fi rọ́bò òótọ́ mọ́lẹ̀, tẹ́ ẹ rí pé ìdágìrì ń bọ̀ lọ́nà, tẹ́ torí ẹ̀ tẹ́ pack gbogbo àwọn ọmọ yín kúrò pé tó bá tiẹ̀ kú ẹ̀yin nìkan ní, tẹ́ rò pé iṣẹ́ tẹ̀ ń ṣe, àwọn ọmọ yín máa jèrè ẹ̀. Irọ́, wọ́n lè jèrè àṣedànù ní, àwàdànù ní, àwàdànù ní tirẹ̀. Gbogbo epo tí alákànfò gbogbo ọdún ṣe, ṣó wúlò ní? Ntẹ̀ ń ṣe lè ráyè kò lè wúlò fáwọn ọmọ yín ọ̀hún tí tẹ́ bá ṣe nọ́mbà nílẹ̀ Yorùbá. Bàbá mi Túndé Michael, mo pé lọ́nà ẹ̀kọ́ ọjọ́ 3 di bàbá mi. Gbogbo ẹ̀mí tó lọ lọ́wọ́ àtàwọn ẹ̀mí tó tipa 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 á dúró gẹ́gẹ́ bí odidi èèyàn ni. Á bi gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá léèrè, á bi ẹ̀yin ọba léèrè, á dẹ̀ bi gbogbo ẹni tó kàwé tí ò ríṣẹ́ ṣe lénìí, tó ń rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ kiri, á bi yín léèrè, torí pé ẹ̀yin gan ti rí, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ti rí, ẹ ti rí. Àwọn bàbá wa jẹ́ kó di mímọ̀ fún wa pé Ifá yìí dalẹ̀, Ifá yìí parọ́, Ifá yìí ṣèké. Ṣebí gbogbo yín lẹ̀ ń dín ọ̀dọ́. No wonder Tinubu ló gbé yín sórí àpèrè. Ifá Tinubu ló fọrí fún yín, kì í ṣe Ifá ìṣẹ̀ǹbáyé tẹ̀ ń fi jọba láyé ìgbàanì. Òun lẹ fi ń ṣe kàntàkàntàn. So it's better now to come back. Ayé sì wà. Kẹ́ ẹ apologize fún gbogbo ọmọ Yorùbá pátá pé bí ẹ ohun tí ẹ̀yin rí gbà yẹ èmi ò rí, tí mo tẹ̀ jẹ́ pé ẹ rí, ṣùgbọ́n tẹ́tẹ́ pé owó tẹ́ fẹ́ gbà lọ́wọ́ federal government ní òjẹ́ ló gba òótọ́ lẹ́nu yín nígbà yẹn. Kẹ́tì ẹ̀ parọ́ pé ohun tí àwa rí nígbà yẹn ẹ̀yin ò rí, we forgive you. Kẹ́dẹ̀ bẹ olóyè Ìgbòho dáadáa. Ẹ̀yin lẹ sọ olóyè Ìgbòho dèrò Kútọ́nù. Ẹ̀yin ni ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin aṣekúpani olóṣèlú ilẹ̀ Yorùbá, gbogbo yín lèmi ọmọ yọ sí lọ́kọ̀ọ̀kan.